Ẹ̀yin èèyàn wa, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó lónìí, ẹ wá wo ohun tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn kan o. Hey, aṣọ ológun rẹpẹtẹ, oríṣiríṣi nǹkan ó náà lẹ́rọ ń wò yìí, ó lẹ́ ń wò yìí. Bó o ló ṣe jẹ́, ibo ni wọ́n ti gbà á? Bó o ní intelligence ṣe tẹ àwọn ọlọ́pàá lọ́wọ́? Ibo gan ni wọ́n ń kó lọ? Hey, tẹ bá ń gbọ́ gòbé ń bẹ, gòbé ń bẹ. Lọ́sẹ̀ tó kọjá náà kọ́ nìyẹn làwọn custom ni wọ́n gba something like this náà lọ́wọ́ àwọn èèyàn kan ní ojú ọ̀nà rẹ̀, Ṣàgámù Ọ̀rẹ́ road. Ibẹ̀ ni wọ́n ti gbà tí wọ́n tún ń kó lọ. Ṣe rí pé nǹkan ń bẹ? Àwọn ẹranko yìí wá ń lo aṣọ ológun bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n bó ló ṣe jẹ́, àlàyé tí ń bẹ lórí ẹ̀, mo máa gbé ẹ̀yin èèyàn wa débẹ̀. Now, ọ̀rọ̀ àwọn èèyàn wa, àwọn ọmọléèwé wa àtàwọn olùkọ́ wa tí wọ́n kó lóríire, oríṣiríṣi ìròyìn ló ti ń jáde. Kódà àìmọye èpè tí mo ti gbà, àìdẹ̀mọye DM tó ti wọlé sórí fóònù mi táwọn èèyàn ń bi mí pé, ah, wọ́n ní wọ́n ti kó wọn lọ Sókótó, wọ́n ní, ah, wọ́n mọ̀nà ti kó wọn kúrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti kó wọn lọ Sókótó. Ẹ̀yin èèyàn, ṣé tòótọ́ ni wọ́n kó wọn lọ sí Sókótó? Kí la mọ̀ nípa ọ̀rọ̀ yìí? Kí ni àwọn ìwé ìròyìn tó làmìlaka nílùú yìí, kí ni wọ́n sọ lórí ọ̀rọ̀ yẹn? Kí ni latest information lórí ọ̀rọ̀ yẹn? Ṣé rọ́rọ̀ tó dẹ̀ jáde yìí, tí ọ̀rọ̀ pé wọ́n kó wọn lọ Sókótó, wọ́n kó wọn lọ Sókótó yìí, wọ́n ní allegedly báwọn èèyàn ti sọ, wọ́n ní alàgbà Ọmọyẹlé Sowore ló sọ. Ṣùgbọ́n kí lóòtítọ́ àtòdodo tí ń bẹ nídìí eléyìí? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bíi kásáré yànnàná àwọn nǹkan kan fúnra wa. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa ní agboolé Àràbà káàkiri gbogbo kíbi tẹ́ ti ń wò wá wípé ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ojú tuntun tẹ́yìn náà ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì wa, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀ sínú agboolé Àràbà. Ẹ jẹ́ ká sáré ṣe léyìí lóní kánmọ́kánmọ́. Now, ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó lónìí wọ́n ṣe àfihàn àwọn nǹkan kan tó jẹ́ pé ẹ̀rù bàyàn díẹ̀, ẹ̀rù bàyàn o. Àwọn aṣọ ológun, àwọn ìbọn lóríṣiríṣi tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn kan. Kódà nígbà tí ọ̀gá ọlọ́pàá ń sọ̀rọ̀, alàgbà Fatai, CP Fatai, wọ́n ní agbègbè Lẹ́kì ni wọ́n ti gbéra, pé intelligence yẹn tẹ àwọn lọ́wọ́, pé wọ́n gbéra lágbègbè Lẹ́kì, pé ibi tí wọ́n ń kó kinní yẹn lọ, wọ́n ní east ní o, ilẹ̀ Yíbò lọ́hùn ni wọ́n ń kó lọ. Ẹ wo àwọn sáàkì sáàkì yẹn, àwọn aṣọ ológun ló kún bẹ́ẹ̀ o, àti àwọn egbògi olóró lóríṣiríṣi ni wọ́n kó síbẹ̀. Ṣùgbọ́n wọ́n ní bí intelligence yẹn ṣe ti àwọn lọ́wọ́ làwọn náà gbéra pa pé bó ṣe di wípé mọ́tò ńlá tó kún fún gbogbo àwọn nǹkan ológun yìí, bí wọ́n ṣe gbà lọ́wọ́ wọn nìyẹn. Ṣùgbọ́n àwọn akọ̀ròyìn tí wọ́n wá ń bi wọ́n léèrè pé, ọ̀gá ọlọ́pàá, kí lè ro tiyín, ṣé kìí ṣe pé nǹkan tẹ́ ẹ gbà yìí pé ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fẹ́ lò? Ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá ní pẹ̀lú in all indications pé kìí ṣe pé ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fẹ́ lò. Ṣùgbọ́n kódà àwọn èèyàn mẹ́rin kan wọ́n mú wọn lórí ọ̀rọ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá sì tún pèdè kan wípé ìwádìí tó jinlẹ̀ ń lọ lọ́wọ́ láti lè mú gbogbo àwọn tó lọ́wọ́ tó jẹ́ pé wọ́n ní nǹkan ṣe lórí ọ̀rọ̀ aṣọ ológun àtàwọn nǹkan ológun tí wọ́n gbà àti nǹkan egbògi olóró yìí, pé ìwádìí sì ń lọ lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti mú àwọn èèyàn mẹ́rin already. Ọ̀gá ọlọ́pàá wa ní kì í ṣèpínlẹ̀ Èkó ni wọ́n ti fẹ́ lò, wípé pẹ̀lú information tó sì wà lọ́wọ́ àwọn pé ìhàlẹ̀ Yíbò lọ́hùn ni wọ́n ń kó lọ, pé irú ẹ̀ náà ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá táwọn kọ́sítọ́ọ̀mù tí wọ́n mú àwọn èèyàn kan náà tí wọ́n ń kó irú nǹkan báyìí náà ni wọ́n ń kó lọ sọ́hùn yẹn. Eléyìí ló wá ń fa hàhó hàhó. Tẹ́ bá dẹ̀ wo àwọn agbésùmọ̀mí, àwọn esin òkọ́kú tí wọ́n ń ṣiṣẹ́ yìí, ẹ̀ rí pa àwọn aṣọ ológun ni wọ́n ń lò, aṣọ ológun ni wọ́n ń lò. Ibi tọ́rọ̀ dé dúró ń sìn, kí gbogbo wa, gbogbo aráàlú ká wà lójú fò, ká sì kíyè sára, ààbò Ọlọ́run yóò dájú lórí wa. Now, ẹlẹ́ẹ̀kejì lọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n kó lóríire, gbogbo àwọn ọmọléèwé wa àtàwọn olùkọ́ wa tí wọ́n kó. Ìròyìn kan ti ń jáde látàlẹ́ àná, kódà àwọn message tá a ti gbà kì í ṣe díẹ̀, DM lóríṣiríṣi ń wọlé pé àwọn wà gbọ́ wípé wọ́n láwọn ọmọ school tí wọ́n kó lóríire àti gbogbo àwọn olùkọ́ tí wọ́n kó, wípé wọ́n ní wọ́n ti kó wọn lọ Sókótó bí Kaduna sì náà pé. Ẹ̀yin èèyàn, tí a bá ní tanra wa, pẹ̀lú gbogbo report lóríṣiríṣi tá a rí, pẹ̀lú gbogbo ìròyìn tá a rí, kò sí ìròyìn tó fìdí irú nǹkan bẹ́ẹ̀ yẹn múlẹ̀. Kódà àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, Àwọn kan ti ṣe program lórí ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, wọ́n allege ìyẹn alàgbà Ọmọyẹlé Sowore pòun ló sọ̀rọ̀ yìí. Kódà mo kàn tiẹ̀ wá gbìyànjú kí n wábi tí alàgbà Ọmọyẹlé Sowore tó ti sọ̀rọ̀ yìí, mo wá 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 mú orí, ṣùgbọ́n allegedly wọ́n credit ọ̀rọ̀ yẹn mọ́ fún olóyè, fún alàgbà Ọmọyẹlé Sowore. Ṣùgbọ́n èmi lè sọ fún yín pẹ̀lú gbogbo àwọn ìròyìn tó làmìlaka tá a lè gbàgbọ́, àwọn ìwé ìròyìn tá a lè gbàgbọ́ ń lù ìtọ́ pé tí wọ́n bá sọ̀rọ̀ wọn yìí mọ̀fo, kò sírú report kankan tó jọ mọ́ bẹ́ẹ̀. The only report tá a gbọ́ ni wípé, tí mo dẹ̀ ti sọ̀rọ̀ lórí ẹ̀, tá a ti jẹ́ kẹ́yìn èèyàn gbọ́ ni wípé ibi tí àwọn ẹni bíi wà nínú igbó national park ní ìyẹn nílùú Ọ̀yọ́, nípínlẹ̀ Ọ̀yọ́, wípé wọ́n ti mọ exact place, pé wọ́n ti fún wọn lákàmọ́. Ìyẹn gẹ́gẹ́ ló mú DIG Fáyọ̀adé tí wọ́n fi sọ̀rọ̀ lánàá wípé ọ̀rọ̀ negotiation ò sí nú ọ̀rọ̀ pẹ̀lú àwọn people yìí, torí ròyìn jáde wípé wọ́n ní wọ́n ti reduce àwọn nǹkan tí wọ́n.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣe mí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọ́n fẹ́ gbà pé owó nísìn ni wọ́n fẹ́ gbà, pé gbogbo tí wọ́n ní kán túlẹ̀, pé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ọ̀gá ọlọ́pàá DIG sì sọ pé kò sí nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ negotiation nínú nǹkan táwọn ń ṣe, pé ìgbésẹ̀ táwọn ń gbé ni pé àwọn ẹ̀ṣọ́ aláàbò gangan ni wọ́n fẹ́ gbà wọ́n, pé ibi tí wọ́n sì wà, wọ́n ti camp wọn, pé láìpẹ́ láì jìnnà wọ́n ó jáde. Ìròyìn tó àdẹ̀ tún sọ náà lánàá wípé wọ́n ní ẹni tó jẹ́ olórí ikọ̀ tó lead àwọn èèyàn tí wọ́n wá ṣàkọlù yẹn wá sóríire, pé ọmọ ọbẹ̀ yẹn ni, pé ọmọ Oríire local government yẹn ni. Ṣùgbọ́n a ti ń rí clearer picture lórí information yẹn sìn. Wọ́n ní ẹni tí wọ́n ló lead wọn yẹn, pé agbègbè yẹn ni wọ́n ti bí, agbègbè Oríire ni wọ́n ti bí, ló ti dàgbà, ṣùgbọ́n kì í sọmọ ìlú yẹn. Wọ́n ní ará Òkè Ọya. Ẹ mọ̀ bíi ká gbà pé irú èmi yìí sìn ń sáà ń sọmọ Òkè Ọya, kí wọ́n á lọ mọ́ gbé Òkè Ọya, kí n bímọ síbẹ̀. Wọ́n ní bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ nìyẹn, pé kì í sọmọ ìlú yẹn, ṣùgbọ́n ìlú yẹn ni wọ́n ti bí, ibẹ̀ ló dàgbà sí, kó náà tó lọ darapọ̀ máwọn ẹgbẹ́ burúkú Ansaru tí wọ́n ń fẹ̀mí, tí wọ́n ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ káàkiri. Ntí clearer picture tá a tún rí lórí ìròyìn apá abẹ́yẹn nìyẹn. Ṣùgbọ́n pé bóyá wọ́n ti kó wọn lọ Sókótó, wọn kó wọn lọ Sókótó, kò sí ìròyìn tó fìdí ẹ̀ múlẹ̀. Ọ̀rọ̀ yẹn was credited to alàgbà Ọmọyẹlé Sowore, ṣùgbọ́n ní gbogbo ìròyìn, gbogbo ìwádìí tá a ti ṣe, èmi ò rí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀ pé wọ́n ti kó àwọn èèyàn wa lọ. Kò sì ní rí bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè. Àdúrà tá à ń gbà ní kọ̀rọ̀ àti ní gbangba, mo mọ̀ pé Ọlọ́run ti gbọ́ àdúrà yẹn. Láìpẹ́ láì jìnnà, á rí àwọn ọmọ yìí, ojú gbogbo ó rí wọn. Bákan náà làwọn olùkọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní gbogbo iléèwé báyìí, kò sí tíṣà kankan tí ó lọ iléèwé mọ́. Iléèwé ti wà ní títì pa, pé àyàfi tíjọba bá pèsè ètò ààbò tó mọ́yán lórí, pé tíjọba ò bá ti pèsè ètò ààbò tó ní, tó yóò jẹ́ pé àwọn lè sọ wípé kò sí bẹ̀rù, kò sí bójúmọ́, pé àwọn ò ní padà o síléèwé. Ara àwọn condition tí wọ́n sọ nìyẹn o. Condition míì tí wọ́n tó sọ ni pé àfi tíjọba bá gba àwọn olùkọ́ àtàwọn ọmọléèwé tí wọ́n sì wà lákàtà àwọn ẹni ibi tó jí wọn kó, pé ìjọba gbọ́dọ̀ gbà wọ́n lẹ̀. Para àwọn condition táwọn fún ìjọba nìyẹn o, wípé tètò ààbò bá ti wà, everything wà òkè, tí wọ́n ti gba àwọn èèyàn yẹn, àwọn táwọn náà bá ti rí ojúlówó tó yónú, táwọn náà bá ti rí pé kò sí bẹ̀rù, kò sí bójúmọ́, àwọn ó padà. Ṣùgbọ́n bá a ti ń sọ̀rọ̀ yìí, pé kò sọ̀rọ̀ léèwé mọ́ o, kò sí tíṣà kankan tí ó lọ léèwé. N táwọn NUT, ẹgbẹ́ àwọn olùkọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ohun tí wọ́n sọ nìyẹn tí wọ́n dúró lé lórí báyìí. Kọ́lọ́n kókó wa yọ. Ṣe rí pé ọ̀rọ̀ ti dé level tó ṣe kíni, tó lágbára? N táwọn ẹranko yìí dẹ̀ fẹ́ achieve náà nìyẹn. Àwọn Boko Haram, wọ́n ní ká mọ̀ pé ìwé kíkà, school lílọ, Wọ́n ní àràmù ní lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n mo mọ̀ wípé wọ́n ò ní rí eléyìí, wọ́n ò ní rí achieve, wọ́n ò ní rí achieve o láṣẹ Èdùmàrè. Àwọn nǹkan tí mo rí tí mo wò pé ká sáré fi tó ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a máa gbìyànjú kí a máa sọ àwọn nǹkan tí ó bá ń lọ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, ká máa fi tó ẹ̀yin èèyàn wa létí nìyẹn. Bó bá dẹ̀ tún ṣe tá a bá tún rí àwọn nǹkan míì tó tún wọ́ tí ká tún ṣí ẹ̀ pẹ̀lú ẹ̀yin èèyàn wa, a kò tún ti gbìyànjú ká tún mú wá fẹ́yìn èèyàn wa. Ṣùgbọ́n fún ti sáà yìí, ẹ jẹ́ á rọra fi mọ́ bẹ́ẹ̀ yẹn. Láìpẹ́ láì jìnnà tá a bá tún ṣe rí àwọn nǹkan míì, á tún gbìyànjú ká fi tó yín létí. Ẹ ṣeun o tẹ́ ń wò wá, yóò dáa fún yín o, yóò dáa fáwa náà, yóò yẹ gbogbo wa, kò ní yẹlẹ̀ láṣẹ Èdùmàrè.